Ìyàwó kékeré ni mo jẹ́ lọ́dọ̀ ọkọ mi. Ọkàn mi ò gbéná sókè rí láọjọ́ tí mo ti fẹ́. Mi ò mọbi tẹ́ ti ń fẹ́ àwọn ọkùnrin tí wọ́n gbé ẹ̀mí yín gbóná. Gbogbo wa kọ́ la máa fẹ́ single guy. Single guy ni mo fẹ́. Single guy ni bàbá Bólú. Kó tó di pé ó bojú mi jẹ́, online ni mo ti ń sọ̀rọ̀ yìí. Kò sóbìnrin tó wù ú láti ṣí ẹ ọkùnrin. Kò sóbìnrin tó wù ú láti lọ máa disturb obìnrin ẹgbẹ́ ẹ̀ níbi tó wà. Àwọn ẹlòmíì lọbẹ̀ torí ojú kòkòrò, torí mo níṣẹ́ ọwọ́ mi, mo make little change mi lọ́wọ́ tí ilé oge tó gé jẹ. Mi ò kọjá àyè mi. Ibi tó kọ mí fi mí sí, ibẹ̀ ni mo jókòó sí. Mi ò wá nǹkan tí ò sọ dànù káàkiri. Mi ò tójú bọ̀ nǹkan tí ò kàn mí. Èèyàn kan la ṣàbà lé. I don't understand. Ṣé kó jáde lọ fún ẹni? Ṣé kó jáde lé fún ẹni? Ṣé ọmọ ibi tán ti ń bọ̀ ni? Ó dẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ tiẹ̀. Ẹ máa wá nǹkan tí ò sọ dànù káàkiri. You are expecting too much.
Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ ti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Ẹ ti wo bí Bọ́lá ọmọ Èkìtì bí ó ṣe sọ̀rọ̀ o. Arábìnrin yìí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú fídíò yìí. Mo dẹ̀ mọ̀ wípé ẹ̀yin náà ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì, ẹ ti rí kọ́ nínú fídíò yìí, torí wípé Bọ́lá ọmọ Èkìtì ó fi ara balẹ̀ sọ̀rọ̀ ní nínú fídíò yìí. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó sọ̀rọ̀ nípa ìgbéyàwó, bí àwọn obìnrin ṣe ń ṣe ìyàwó kejì, ìyàwó kékeré ní ilé ọkọ. Ó ní kò sí nǹkan kan tí ó burú bẹ́ẹ̀ o. Ó ní ìyàwó kejì, ìyàwó kékeré òun lòun jẹ́ nílé ọkọ òun. Ó ní kò sí nǹkan kan tí ó burú bẹ́ẹ̀ o. Ẹ̀yin èèyàn wa, kí ni ẹ lérò? Ǹjẹ́ ó yẹ kí obìnrin kó máa ṣe ìyàwó kejì nílé ọkọ, tàbí kò yẹ kí obìnrin kí ó máa ṣe ìyàwó kejì nílé ọkọ? Kí ni ẹ lérò? Nǹkan tí ẹ bá lérò, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Ire lójú gbogbo ọmọ rè ó tún di ọjọ́ míì, ọjọ́ rè ó dìgbà.